Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí wa, a ní technical issue ni, but a máa play ẹ̀ nísìn. Ẹ ṣé gan-an, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa. Àwọn ọmọ yín YG wa náà ni a ti mú ètò ìní wá sí etí ìgbọ́ yín àti ojú ìwòran yín. Bí ẹ ṣe mọ̀, ẹ má bínú pé a pẹ́ díẹ̀ tá tó bẹ̀rẹ̀ ètò, ẹ má bínú sí wa. Ó ní àwọn nǹkan tá a ní láti yanjú, nítorí náà la ṣe pẹ́ tá tó bẹ̀rẹ̀ ètò lénìí. So àtọ̀rọ̀ ìdáríjì ẹ̀ṣẹ̀ pé tí ẹ má bínú pé a pẹ́ tá tó bẹ̀rẹ̀. Bí ẹ ṣe mọ̀, ètò ìní Ìsọ̀rọ̀ Sókè la máa ń pè é, tó jẹ́ pé àwa YG wa a máa ń sọ opinion wa, a dẹ̀ máa ń sọ nǹkan tí jẹ́ pé a fẹ́ kí ó ṣẹlẹ̀, nǹkan tí àwọn ọ̀dọ́ fẹ́ nílẹ̀ káàárọ̀ òjíire tí a mọ̀ sí Yorùbá Nation. But èní, a mọ̀ pé èní ni election Nàìjíríà tí wọ́n ń ṣe presidential election àti àwọn nǹkan kan. Ọ̀rọ̀ èní ó máa dá lórí àwọn election tí wọ́n ń ṣe àti situation reports, bó ṣe ń lọ ní ilẹ̀ káàárọ̀ òjíire, báwo ni gbogbo ẹ̀ ṣe rí, òun la máa sọ̀rọ̀ lé lónìí. Because a rí i pé most of àwa tá a jọ́ ọmọ Yorùbá gan sef, a fẹ́ràn ara wa, a dẹ̀ fẹ́ràn àṣà àti èdè wa àti gan bá gan ṣe jẹ́ tó jẹ́ pé ọmọ Yorùbá ni wá, pé a fẹ́ràn ara wa. A tún máa béèrè lọ́wọ́ ara wa, kí ni ìtẹ̀síwájú Yorùbá Nation, kí ni update yẹ pé a ní fún Yorùbá Nation tó yẹ pé ó máa fi tẹ̀síwájú. Àwọn míì, because tá a bá wo àwọn ọ̀dọ́ míì, wọn ò fẹ́ máa gbọ́ pé Yorùbá Nation, wọ́n believe in Nigeria gidi gan. Nàìjíríà náà tó dẹ̀ bí wọn sí náà díẹ̀ ní, mo sure pé ó benefit nǹkan kan bẹ̀, pé ó rí nǹkan kan, because tẹ bá wo ta, tẹ bá wo bí gbogbo ẹ̀ lẹ́ ṣe, bí gbogbo ẹ̀ ṣe rí lẹ́nu ijọ́ mẹ́ta ẹ̀, kò sówó, kò sí network, kò sí oúnjẹ, kò sí epo, kò sí gbogbo ẹ̀. So gbogbo yẹn náà ni a máa máa sọ̀rọ̀ lé lénìí lórí lénìí, because àwọn tá a bá wò, àwọn ọ̀dọ́ gan ló yẹ kán dìde, tó yẹ pé àwọn fúnra àwọn gan ló yẹ tó pé ok, kíní yìí o, nǹkan wa ni, ẹ ká dìde tá a máa ṣe é. But tá a bá wò ó sìn, àwọn ọ̀dọ́ náà ló ń fà sẹ́yìn. Tẹ bá wo online gan sẹ̀, tẹ bá lọ bẹ́ẹ̀ lómi gan, tẹ bá rí bó ṣe ń sọ̀rọ̀ gan sẹ̀, ẹ máa pé ṣé eléyìí gan kì í ṣe ọmọ Yorùbá ni àbí ọmọ Yorùbá ni? So ó ní àwọn gbogbo àwọn nǹkan yìí náà jẹ́ pé òun la máa sọ̀rọ̀ sí lénìí, pé báwo la ṣe lè ṣe é, tó jẹ́ pé àwọn ọ̀dọ́ wa náà, àwọn náà máa fi máa mọ̀ pé okay, kíní yìí o, àìtẹ̀síwájú yìí o, báwo la ṣe lè ṣètẹ̀síwájú Yorùbá Nation yìí tó jẹ́ pé ó máa fi ṣeé ṣe fún wa. Because tá a bá wò ó sìn, àwọn míì wọ́n ti prefer pé ẹ wọ́n Nàìjíríà, pé kinní kan ṣe kinní kan ṣe kinní kan. Wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n Nàìjíríà náà làwọn bàbá bàbá wa ti ń pariwo láti ọjọ́ tó ti pẹ́ títí di ìsìn yìí, tó jẹ́ pé kò dẹ̀ so èso rere. But èmi wà, mo dẹ̀ ní belief pé Yorùbá Nation ó jẹ́ ohun tó yẹ pé gbogbo ọmọ Yorùbá tó wà níbikíbi tó máa benefit, tó yẹ pé Àwọn náà dẹ̀ máa gbádùn pé no, a gba ilẹ̀ wa náà, tó jẹ́ pé kò ní sí èyí náà èmi ò gbọ́, tó jẹ́ pé kò ní síjà, tó jẹ́ pé àlàáfíà máa jọba, economy wa gbogbo ẹ̀ tó jẹ́ pé ó máa dùn, ó máa wà okay. So òun la máa discuss lélénìí, because tá a bá wò ó, àwọn election tí ó ti ń ṣe náà, tó jẹ́ pé tó ti ń ṣe lọ́jọ́ tipẹ́, tá a bá rí bó ṣe ń ṣe, due to àwọn report kankan tèmi gan ti ń gbọ́n sìn, àwọn election tó ń ṣe náà lénìí, ó ti ń jà, àwọn state kan ti ń jà, àwọn state míì ti ń jà, àwọn ibòmíì gan wọ́n ti ń para wọn, wọ́n ti ń yìnbọn fúnra wọn. Ààrẹ sọ pé wọ́n ń ṣe election. Ṣé ìyẹn la máa ń sọ pé wọ́n Nàìjíríà, ẹ lọ ṣe election tó ti ń para yín, tó ti ń yìnbọn fúnra wọn? So gbogbo nǹkan irú nǹkan bẹ́ẹ̀ yẹn, òun ló yẹ káwọn ọ̀dọ́ wa tó yẹ kó mọ̀, tó yẹ tó mọ̀ pé Yorùbá Nation náà ni answer tó lè ṣe àwọn iṣẹ́ tó yẹ kó ṣe. Because tá a bá béèrè lọ́wọ́ ẹlòmíì tó jẹ́ ọ̀dọ́ wa, because àwọn ọ̀dọ́ náà la lè ṣiṣẹ́ náà, because tá a bá béèrè lọ́wọ́ ẹlòmíì, àwọn nǹkan míì tó máa máa sọ gan-an, ó jẹ́ ohun tó yẹ pé ó yàyàn lẹ́nu, ó jẹ́ ohun tó yàyàn lẹ́nu gidi gan. But a mọ̀ pé Elédùà á fún wa ṣe lágbára Ọlọ́run. But tá a tó bẹ̀rẹ̀ tí a tó máa fi a tó máa tí àwọn èèyàn tó máa dá sí, but a máa kọ́kọ́ pe bàbá wa Òjó, táwọn náà kọ́kọ́ sọ̀rọ̀ sí àwọn nǹkan tí a sọ́lẹ̀ yìí. Mr. Damite.
Ẹ ṣé gidi gan sir. Mi ò wá mọ̀ bẹ́ẹ̀ ń gbọ́ mi báyìí.
À ń gbọ́ yín.
Ẹ ṣé gidi gan, ẹ ṣé gidi gan sir. Èmi náà ni ọmọ yín Òjó Olúkúlóyè alágàdá owó lélẹ̀. So ẹ ṣé gidi gan, akín akín ní gbogbo tẹ́ tí ń gbọ́ wa nílé lóko lọ́nà lódò, gbogbo ibẹ̀ láti kí yín. Ẹ ṣé gidi gan, ẹ ṣé gidi gan ẹ̀gbọ́n mi Comrade Owólabí, nítorí tí ń la ṣe wà níbí, nítorí gbogbo wa la ṣe wà níbí, nítorí orílẹ̀-èdè wa náà la ṣe wà níbí, orílẹ̀-èdè wa Yorùbá Nation. So ẹ mọ̀, ọ̀rọ̀ tá a gbé wálé ní ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì gan. Ẹ mọ̀, ẹ̀mí tó fẹ́ ká rò lọ sí iwájú èní yìí, gbogbo wa la fẹ́ ṣe sọ̀rọ̀ sókè, torí pé bí ẹ̀gbọ́n mi ṣe sọ, ẹ̀gbọ́n mi bàbá wa tó yẹ sọ, sọ̀rọ̀ sókè la pè ètò yìí, ètò yìí dẹ̀ la pè ní sọ̀rọ̀ sókè. Àwa láti wá sọ̀rọ̀ sókè, gbogbo ohun tó ń jẹ wá lọ́kàn, gbogbo ohun tó ń dùn wá lọ́kàn, bí a ṣe fẹ́, bí a ṣe rò gẹ́gẹ́ la ṣe máa sọ lọ́kàn wa lénìí. So a ti ń rò, ẹ mọ̀, nípa Yorùbá Nation yìí, a fẹ́ràn ìlú wa, a nífẹ̀ẹ́ sí ìlú wa gan. Ìdí tí a fi ń ṣe ohun tí à ń ṣe nìyẹn. Kò sí ẹni náà tó máa lóun ò fẹ́ràn Yorùbá Nation débẹ̀. Ọdún àmọ́ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi ṣe sọ, àwọn kan ti gbàgbé àṣà, wọ́n ti gbàgbé ìṣe, wọ́n ti gbàgbé àṣà, wọ́n ti gbàgbé ìṣe, wọ́n ti gbàgbé gbogbo nǹkan tó jẹ mọ́ ti Yorùbá bẹ́ẹ̀, ṣùgbọ́n àwa ò gbàgbé. So ọ̀nà kan ṣo tá dẹ̀ lè fi liberate àwọn èèyàn wa, tá lè fi tú wọn sílẹ̀, tá lè fi ṣí wọn níyè ni tí Yorùbá Nation bá wà. Tó pé tí Yorùbá Nation bá wà, díẹ̀díẹ̀ kíní yìí ó máa lè spread, a máa lè mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn èèyàn máa lè mọ bó ṣe lè hùwà sí, bó ṣe lè ronú sí. So nǹkan tí a fẹ́ nìyẹn. Ṣùgbọ́n tá a bá rò lọ ní òkè nípa Yorùbá Nation yìí nísìn, kí ni progress gangan? Bí èní ìgbéyìí ṣe jẹ́ èní yìí nísìn, ó yẹ kí èmi àwa bí láti wá criticize ẹnikẹ́ni, àwa bí láti wá criticize èèyàn kéèyàn, ṣùgbọ́n a kọ̀ rò pé báwo ló yẹ kó rí bí a ṣe jẹ́ ọ̀dọ́ yìí nísìn, ó ní bí a ṣe ń ronú. Ẹ mọ̀, gbogbo èèyàn púpọ̀ ló wà tó ń ronú nípa Yorùbá Nation, Yorùbá Nation tí à ń mójú sọ́nà, tá a fojú sọ́nà fún orílẹ̀-èdè wa. So ṣùgbọ́n nísìn, láti last year a ti gbọ́ pé Yorùbá Nation 2022 ni, àbí? Ok, Yorùbá Nation 2022. Ẹ bá wa ní ìṣe. So a ti mọ̀ pé Yorùbá Nation 2022 ni agenda tẹ́lẹ̀, ṣùgbọ́n ìgbà tí àti ẹ̀wà rí Yorùbá Nation 20 débi pé a tún ṣe show lórí YGY náà ni orí Yorùbá Global Youth, ta pé àwọn olórí wa, a pé ìkan náà bàbá wa nípa a tún ṣe show, a tún béèrè pé ẹ jọ̀ọ́, ṣé ó dá yín lójú wípé 2022 Yorùbá Nation ni? Wọ́n dẹ̀ ní àbẹ́ẹ̀ ni, ó dá wọn lójú. A dẹ̀ ní kò ní sí ìyẹ ohun, kò ní sí pé yóò padà, kò ní sí ìṣòro kan. Wọ́n ní bẹ́ẹ̀ ni, àwọn lójú.
Ṣùgbọ́n tí ṣe tí wáyé pé ok, 2022 Yorùbá Nation, àrí Yorùbá Nation 2022, àtúbẹ̀ sí gbọ́ no election, pé kò ní sí election sẹ́, pé kò sí báyé tí ń bẹ, bọ́ọ̀run tí ń bẹ, bí ilẹ̀ tí ń bẹ, omi ń jẹ́ omi, ilẹ̀ ń jẹ́ ilẹ̀, oríṣiríṣi, kò ní sí election ní Yorùbá, nílẹ̀ Yorùbá. Òun la ti rí election yìí. So gbogbo nǹkan báyìí la fi wá rò nígbó yá, kí la máa ṣe next? Kí ló ṣẹlẹ̀ ṣe? Ìwo lọ́tún fẹ́ wá sọ fún wa báyìí wípé ṣé àwọn ò ní jẹ́ kó ka election yẹn ni o, àbí wọn ò ní jẹ́ kó announce winner, àbí kí ló tún fẹ́ sọ? Wọ́n ti ní pé tí a bá ti lè rí election, tó bá ti lè mú kí election, gbogbo ohun tó bá ti lè mú kí election ṣẹlẹ̀ nígbà tí renew amalgamation 1914 yẹn. Ok, so kí la máa ṣe? Kí ló máa ṣẹlẹ̀ báyìí? Kí la máa sọ? Kí ni solution? Kí ni ọ̀nà ìlọsíwájú? So nǹkan tá a fẹ́ sọ lẹ́ni nìyẹn. So ohun tó bá wà ní ọkàn gbogbo wa pátápátá ni a fẹ́ sọ bọ́ta. Kí ni ẹ̀yin rò lọ́kàn? Kí ni àwa ń rò lọ́kàn? Ṣé ká gbàgbé nípa Yorùbá Nation ni? Ṣé wọ́n tàn wá jẹ ni? Ṣé ọkọ̀ gbé wa sáré ni? Ṣé a gun ẹṣin orí omi ni? Èwo ni a rò lọ́kàn? Ẹ ṣé gidi gan. So òun ni a fẹ́ sọ. So gbogbo wa lénìí, a máa sọ̀rọ̀ sókè, ká má fi ọ̀rọ̀ bò, ká má fi ìrònú wa bò, torí pé tá a bá sá pamọ́, bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ̀ máa ṣe máa sá pamọ́. So ẹ ṣé gidi gan, ẹ ṣé gidi gan, ẹ̀gbọ́n mi, ẹ ṣé gidi gan, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé.
Ẹ ṣé gan, bàbá wa. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu bàbá wa Damite yẹn nípa àwọn nǹkan tí ó ń lọ nílẹ̀ káàárọ̀ oòjíire ńsìn. Bí mo ṣe sọ tẹ́lẹ̀, tá a bá wò ó, ó jẹ́ ohun ìyàlẹ́nu tó yẹ pé ó yẹ anybody lẹ́nu, tó yẹ pé because there are some parts tó yẹ pé nílẹ̀ Yorùbá ń sìn pé ọdẹ ti da gbogbo ẹ̀rú gidi gan. Tá bá dẹ̀ ń sọ fún wọn pé Yorùbá Nation ló lè ṣe é, Yorùbá Nation ló lè ṣe àwọn nǹkan nǹkan, wọ́n máa máa rò pé bóyá àwọn èèyàn ń purọ́ ni, bóyá à ń purọ́ fún wọn ni pé Yorùbá Nation lè ṣe é, pé Yorùbá tó sí benefit, kò sí nǹkan tó fẹ́ benefit níbẹ̀. But tá a bá wò ó pẹ̀lú gbogbo àwọn nǹkan tí because ìgbà wọn lọ bẹ̀rẹ̀, ìgbà wọn lọ ti ń dàrú. Tá a bá wo àwọn some states gan tó ti ń yìnbọn fúnra wọn, mo wo update kan ní Kogi State tó ti ń para wọn gidi gan, because àwọn èèyàn fi bẹ́ẹ̀ mọ reason why tí àwọn èèyàn fi ń agitate fún pé okay, kíní yìí o, kíní wa ni, kíní yìí o, kò ń ṣe báyìí ló yẹ kó ṣe rí. Ó sì need láti enlight àwọn èèyàn gidi gan fáwọn nǹkan tó ní láti mọ̀ nípa Yorùbá Nation yìí, because bí nǹkan ṣe ń rí àwọn area kan, tá a bá sọ Òṣòdì, Sùúrùlérè àtàwọn ibì kọ̀ọ̀kan, gbogbo àwọn ibẹ̀ yẹn náà ó ti dàrú, tó ti ń yìnbọn fúnra wọn, tó ti ń ṣe gbogbo ẹ̀. Ṣé okay, ó ṣe pé à ń ṣe election sí pé ó wá necessary tó yẹ pé a máa máa para wa ni, tó ń ṣe nǹkan tó bójú mu? Nítorí ẹ̀ la ṣe ń sọ fáwọn ọmọ káàárọ̀ òjíire náà pé tá a jẹ́ kó mọ̀ pé kinní yìí báyìí ló ṣe yẹ kó rí, because ó dé ohun nǹkan tó yẹ pé ó máa ń dùn mí lọ́kànlọ́kàn púpọ̀ jù pé àwọn ọmọ Yorùbá wa gangan, àwa gan à ń tako kinní yìí, a fẹ́ káwọn èèyàn mọ̀, fún gbogbo àgbáyé mọ̀ pé okay, àwa ìran Yorùbá, ọmọ aládé ni wá, a lè dá dúró fún ara wa. Because tá a bá wò ó sìn, mo ṣì wà níbì kan ní àná tí yẹ pé mo wà níbì kan tí mo rí báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀, bó ṣe ń bára wọn jà pé okay, eléyìí làwọn fẹ́ o, eléyìí làwọn fẹ́ o. Gbogbo energy yẹn tá a bá fi promote ti Yorùbá Nation, báwo ló bá ṣe dùn sí? Because bí gbogbo ẹ ṣe ń lọ ń sìn, kò sẹ́ni tó mọ bó ṣe rí, kò sẹ́ni gangan tó mọ okay, báyìí ló ṣe máa já sí. Wọ́n máa ń jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa ń dùn mí gan. Àwọn tó wà ní òkè òkun náà àtàwọn tó wà nílé, kò séèyàn kankan tó believe pé okay, ọ̀rọ̀ Yorùbá yìí o, tó jẹ́ ọ̀dọ́, pé okay, ẹ ká mú lókùnkúndùn. Àwọn ẹlòmíì gan-an wọ́n ti change orúkọ wọn, wọn ò fẹ́ máa jẹ́ orúkọ Yorùbá mọ́. Dé pé wọn ò like bí àwọn ṣe ń jẹ́ orúkọ Yorùbá, wọn ò lè forúkọ wọn yangàn, wọn ò lè fi àṣà wọn yangàn. Ẹni tó lè forúkọ ẹ̀ yangàn, tó lè fàṣà ẹ̀ yangàn, báwọn tó bá wọ pé okay, èmi o, orílẹ̀-èdè Yorùbá mo ti wá, báwo ló ṣe fẹ́ fi yangàn? Because wọn ò mọ ìwúlò ẹ̀, wọn ò mọ benefit ẹ pé ó wà níbẹ̀, wọn ò mọ bó ṣe rí.
Gbogbo irú nǹkan báyìí náà ni a ní láti ṣe, tá jẹ́ kí àwọn ọ̀dọ́ wa tí jẹ́ pé àwọn náà ní láti mọ̀ nǹkan tó yẹ kó ní láti ṣe fún gbogbo nǹkan tó yẹ kó ṣe. So tá a bá ń sọ fún wọn pé okay, nǹkan báyìí ni o, nǹkan báyìí ni o, boycott this thing, boycott this, wọ́n máa rò pé àwọn eléyìí wọ́n kàn ń purọ́ fúnra wa ni, wọ́n ń purọ́ fún wa, wọn ò fẹ́ ká mọ bó ṣe ń lọ, àbí wọn ò sọ nǹkan tó wà nídìí ẹ̀ fún wa. Because tá a bá wo àwọn update yẹn pé ó wà níta ńsìn nípa àwọn nǹkan tó ń ṣe, àwọn election náà tó ń ṣe, àwọn update tó wà níta ńsìn, ó burú jáì. Àwọn ibòmíì, wọ́n ti jó báyìí, wọ́n ti jó, wọ́n ti yìnbọn fúnra wọn, wọ́n ti jura wọn ńgò, wọ́n ti ṣe gbogbo ẹ̀ nílẹ̀ Yorùbá náà dẹ̀ ni. Tó ń ṣe nǹkan tó bójú mu. Tá a bá ń sọ pé Yorùbá Nation ló lè ṣe é, òun ló lè ṣe irú nǹkan báyìí, wọ́n máa sọ pé kò lè ṣe, àwọn ò support eléyìí, àwọn ò support igbá, àwọn ò sọ tá lẹ́yìn gangan wá fẹ́ support. Tá béèrè lọ́wọ́ ara wa tí a jẹ́ ọ̀dọ́, kí lẹ fẹ́, kí ni àwọn ọ̀dọ́ fẹ́? Because tá a bá wò ó, àwa ọ̀dọ́ gan a mọ nǹkan tí a fẹ́ fún ara wa. A mọ nǹkan tí a fẹ́. Because pẹ̀lú àwọn situation report tí à ń gbọ́ ńsìn, jẹ́ pé bí nǹkan ṣe ń lọ, gbogbo àwọn ibòmíì gan wọ́n ti dàrú, táwọn ọlọ́pàá ti ń yìnbọn fún wọn, àwọn military náà ti gbébọn jáde, wọ́n ti ń yìn fúnra wọn. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Because nǹkan tó wà important presently náà ni báwo la lè jẹ́ kí àwọn ọmọ káàárọ̀ oòjíire náà tó mọ̀ pé kíní yìí o, ó wà important láti jẹ́ kó mọ̀ pé a ní láti mọ nǹkan tí a fẹ́ ṣe. Because tí a bá fẹ́ kọ́, tá a bá jẹ́ kó mọ̀, báwo lọ́ ṣe fẹ́ mọ̀ pé kíní yìí o, tá a bá gba ilẹ̀ Yorùbá, àwọn nǹkan báyìí báyìí ló máa put in place, àwọn nǹkan báyìí báyìí ló máa wà in place. Because àwọn ẹlòmíì wọ́n prefer one Nigeria yẹn, pé okay, pé táwọn wà pé táwọn support ilé lọ. And tá a bá dẹ̀ wò one Nigeria, kí ni benefit tí one Nigeria ń ṣe fún wọn? Election ló ti bẹ̀rẹ̀ yìí, tó ti ń yìnbọn fúnra wọn, tó ti ń para wọn. Mo wo video clip kan ní ibi tó ti ń yìnbọn fúnra wọn ní Kogi. Àánú Ọlọ́run á ṣe, tíyàn bá wo video clip, àánú Ọlọ́run á ṣèyàn. Ọmọ ènìyàn náà ló ń gbébọn fún close range. Tó ń ṣe irú nǹkan tí àwa fẹ́ nílẹ̀ Yorùbá nìyẹn. Tó ń ṣe irú nǹkan tí jẹ́ pé àwa ń sọ pé a fẹ́ nílẹ̀ Yorùbá nìyẹn. So a ní láti jẹ́ kí àwọn ọ̀dọ́ náà, ta ní láti enlighten wọn, ta ní láti sọ fún wọn gbogbo àwọn nǹkan tó yẹ tó máa wà in place fúnlẹ̀ Yorùbá. Gbogbo eléyìí náà la ní láti jẹ́ kó mọ̀. Bàbá wa Òjó, ọwọ́ yín wà lókè. Ṣé ẹ fẹ́ bá wa dá sí ni? Ó yá, ẹ̀yin náà bá wa dá sí. Ẹ ṣé.
Ẹ ṣé gidi gan sà. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ bá wa dá sí náà ni o. Ẹ mọ̀ pé èní yìí ó tún fẹ́, ó máa yàtọ̀, ó fẹ́ yàtọ̀ díẹ̀. Torí pé èní yìí is not just, èmi kàn feel o, pé kò ń ṣe nípa àwa nìkan. Inú mi máa dùn gan tí gbogbo wa pátápátá bá lè sọ̀rọ̀. Ẹ mọ̀ kí many people, but àwọn èèyàn ó dà pọ̀, èèyàn máa fẹ́ sá sẹ́yìn. Mi mọ̀ bí abẹ́ ni àwa Yorùbá ṣe rí ni naturally o, àbí ṣé another aspect of ọmọlúwàbí tún lélẹ̀ ni? Bí a kà tètè mọ̀ báyìí, ká bá lè kọ sínú profiling. Okay, so but èmi nísìnyí, mo feel pé kò ń ṣe nípa àwa ọmọ Yorùbá nìkan, nípa àwa ọwọ́ àwa youth náà ló kù sí. No, a need láti question leadership àwọn nìkan kan bẹ́ẹ̀. Ẹ máa rí nísìnyí, nǹkan kan ṣẹlẹ̀ tẹ́lẹ̀, Lórí show, a máa ń wo Koiki. I will say, permit me to talk about this. Mo máa ń follow show Koiki gan and gbogbo ẹ̀ mo máa ń wò gan. So débi Twitter, especially on Twitter, mo máa ń follow Koiki. And ní as at 2022 táyé sọ yẹn, tó yẹn sọ pé, ah, Yorùbá Nation 2022, tó ń threaten ìjọba gan, sọ pé, ah, Nigeria, the zoo is fall, the zoo has fallen, kíní kan kíní kan, gbogbo bẹ̀yẹn nísìnyí. I don't know if I'm allowed to talk freely, but so débi pé ní ìsìngbà tí election wa bẹ̀ sí ń bọ̀, ó ti wá di pé wọ́n bẹ̀ sí make comment lórí election, débi pé ìsìn lẹ́yìn tí election ṣe ń lọ, we are expecting somebody, à ń retí kẹ́nìkan bọ́ta kó wá sọ pé, okay, Yorùbá Nation update lélẹ̀, Yorùbá Nation kan tá fẹ́ ṣe lélẹ̀, this is the plan. Tí wọ́n bá tiẹ̀ sọ lójú gbogbo, àbí ká tiẹ̀ mọ̀ pé nǹkan kan wà. Ṣùgbọ́n ìdí tí àwọn èèyàn ṣe máa lọ síta láti lọ dìbò ni pé wọ́n máa ń pé, ah, Yorùbá Nation yìí gan àti ẹ̀mọ̀ kan tó ń ṣe, àmọ́ way forward, àmọ́ bí à ń lọ wájú ni, àmọ́ bí à ń lọ sẹ́yìn ni. Ah, ẹ mọ orin yẹn, ẹ̀gbọ́n mi, iwájú lọ lọ́kàn yìí wà mí lọ, ẹ̀yìn lẹ lọ́kàn yìí wà mí lọ, èmi ò tiẹ̀ wá mọ̀ mọ́ báyìí. Ṣé à ń lọ wájú ni, ṣé à ń lọ sẹ́yìn? Ó wá di wípé mo lọ check nǹkan kan tó nǹkan tí Koiki post some minutes ago nípa Kínlẹ́yẹ Àgùdà Sùúrùlérè nǹkan kan nǹkan kan. Kí ló kàn wá? Who cares about what is going on in the election? Ẹ tó bá wọ election, we are good because we care. Nigeria la wà, bẹ́ẹ̀ ni a dẹ̀ fẹ́, but a fẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nípa Yorùbá Nation. We are here because of Yorùbá Nation. Nigeria ò dáa. Everything Nigeria promises you, Nigeria will fail, no matter who wins. Kò sí ẹni tó bá win ní a sì mọ̀ pé ẹni tó bá win yẹn kò lè transform Nigeria overnight. Ìyẹn míì pé Nigeria sáré da, ìyà yẹn lè reduce, ìyà lè increase, that is the probability. Bí ẹnìkan bá wọlé, bẹ́ẹ̀ ẹnìkan bá jáde, either kí ìyà increase àbí kí ìyà reduce, nǹkan méjì tó dá lè ṣẹlẹ̀ yẹn. Ṣùgbọ́n a fẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nípa Yorùbá Nation, a fẹ́ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀, a fẹ́ mọ̀ nǹkan tá a fẹ́ gbọ́ nìyẹn, a fẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. So àti lọ́dọ̀ gbogbo olórí o, a mọ̀ pé bí olórí mẹ́ta la ní categorically, bẹ́ẹ̀ ni bí a unity wà o, bí a unity ò sí o, kò tiẹ̀ kàn á mọ́ báyìí. Our youth, of course, mo rí pé youth ò really care pa gbogbo yẹn. The only thing tá care pa ni moving forward, iwájú, iwájú, iwájú. Àráyè láti máa da ìwà sílẹ̀ ńlẹ̀ ṣá, da ìwà sílẹ̀ ńlẹ̀ ṣá, ìyẹn ò kàn wá. A fẹ́ mú nǹkan tó da sọ́wọ́ ni, a dẹ̀ mọ̀ nǹkan tá gbé. Yorùbá Nation la fẹ́, Yorùbá Nation la fẹ́, òun la fẹ́. Ṣùgbọ́n báwo, kí ni ìgbésẹ̀ tá à ń gbé, kí la fẹ́ ṣe, kí lẹ fẹ́ ká ṣe, ìyẹn la fẹ́ gbọ́. Ṣùgbọ́n ní sọ di show lásán, ó ti wá di pé even àti Kóìkí tá a mọ̀ ní agbẹnusọ Ìgbòho, àti Kóìkí o, àti àwọn mọ̀ bí àwọn agbẹnusọ Ìgbòho, ṣé bí Ìgbòho náà dẹ̀ ló ń sọ̀rọ̀ pa election tó ń lọ ní Nàìjíríà? So kí ló ń ṣẹlẹ̀ gangan? Gbogbo eléyìí náà la tún rò. So mo kàn tún ní pé kí n tún ṣí wa níyè díẹ̀, kí n pump yẹn díẹ̀, ká mọ̀ bí a ṣé èmi nìkan mo dá rò bẹ́ẹ̀ àbí gbogbo wa là ń rò generally. So mo kàn ní kí n mẹ́nu dúró bẹ́ẹ̀. Ẹ ṣé gidi gan sir.
Ṣé gan bàbá wa Damite. Ẹ mọ̀ bí a ṣe máa ń sọ tẹ́lẹ̀ pé kinní yìí náà kò ń ṣe tèèyàn kan, tí gbogbo tiwa ni, kò ń ṣèèyàn kan ló máa ṣe. Bí ẹ ṣe sọ pé àwọn tó jẹ́ adarí struggle náà tí a mọ̀ sí Yorùbá Nation yìí, kò sí èèyàn kan tó bọ́ta tó sọ pé, okay, what are the way forward? Kí ni way forward tí yẹ pé a máa gbà tí yẹ pé gbogbo ẹ̀ máa fi ṣe é ṣe bó ṣe yẹ pé ṣe? Bí ẹ ṣe sọ ọ̀rọ̀ pé 2023 àbí 2022 ni a máa gba Yorùbá Nation yìí. 2023 náà ti dé, wọ́n ti ń ṣe election ní Nàìjíríà. Ẹ bí ẹ ṣe sọ náà, what are the way forward tó yẹ pé àwọn ọmọ Yorùbá a máa gbà tó yẹ pé àwọn kinní ó ṣe máa ṣe é ṣe fún wa? Ó kù lọ́wọ́ àwa ọ̀dọ́ náà ni, because àwọn ọ̀dọ́ náà la máa ní láti step in. Because tẹ́ bá gbọ́ àwọn àlàyé kọ̀ọ̀kan tó yẹ pé máa ń sọ lọ́jọ́ tipẹ́, máa ń sọ pé àwọn ọ̀dọ́ a níṣẹ́ gidi gan láti ṣe, because tí àwọn ọ̀dọ́ ò bá step up, tó yẹ pé tá bá step in sí kinní yìí, báwo ṣe fẹ́ ṣe? Because àwọn bàbá wa ti ṣe tiwọn dé ibì kan tó yẹ tó ṣe dé, ó kù fáwọn ọ̀dọ́ láti ṣe tiwa, táwọn náà take part wa. Kí ni part wa tó yẹ pé àwọn ọ̀dọ́ náà ti take? Kí ni iṣẹ́ tó yẹ pé àwọn ọ̀dọ́ náà ti ṣe pé okay, kíní yìí o, báwo la ṣe fẹ́ ṣe, báwo la ṣe fẹ́ ṣe kíní? So way forward náà, ọwọ́ àwọn ọ̀dọ́ náà ni way forward náà wà.
Láti múra wa, láti ṣèmọ̀ kan and láti think, láti strategize pé okay, kìíní nǹkan báyìí la fẹ́ ṣe. Nǹkan tí àwọn ọ̀dọ́ náà ò bá kóra wọn jọ, àwọn bàbá wa náà tí à ń sọ yẹn náà, kì í pé àwọn náà try níwọ̀nba tiwọn náà, wọ́n ti try níwọ̀nba tiwọn, wọ́n ti ṣe ìwọ̀nba tí wọ́n lè ṣe. But ó wá kù fáwọn ọ̀dọ́ táwọn náà ṣe tiwọn. Ṣèbí àwọn ọ̀dọ́ kan náà ni wọ́n lọ ń sọ́dọ̀ ilé, tán lọ ń sọ́dọ̀ ilé, tán lọ ń gbowó, tán lọ ń ṣe gbogbo ẹ̀, tán lọ ń ṣe gbogbo ẹ̀. Tá dẹ̀ mú yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn ọ̀dọ́ gangan náà la máa níṣẹ́ láti ṣe. Awareness yẹn a ní láti jẹ́ tó kárí tó yẹ kó dé. Ó dẹ̀ tún ní àwọn step kankan tó yẹ káwọn náà tún ṣe, tó yẹ pé àwọn ọ̀dọ́ tó yẹ pé a máa ní láti tó máa ti wà ńlẹ̀. Àwọn plan kan tó yẹ kó máa ti wà ńlẹ̀. Okay, táwọn nǹkan bá ń ṣe báyìí, okay, nǹkan báyìí ló ti wà ńlẹ̀, okay, báyìí la ṣe máa ṣe, báyìí la ṣe máa ṣe lè, báyìí la ṣe máa ṣe lè. Gbogbo irú nǹkan bẹ́ẹ̀ náà ló máa jẹ́ tí gbogbo ẹ̀ move fast. Okay, tá a bá ń béèrè lọ́wọ́ àwọn bàbá wa, okay, kí ni àwọn ìlànà tó ti wà ńlẹ̀ fún àwọn iṣẹ́ míì tá a fẹ́ ṣe? Wọ́n máa sọ fún wọn pé àwọn ìlànà báyìí ló ti wà ńlẹ̀. But àwọn ìlànà tó ti wà ńlẹ̀ yẹn, àwọn ọ̀dọ́ náà ló máa lè ṣiṣẹ́ lé lórí fún àwọn ìlànà tó ti wà ńlẹ̀ yẹn. Because táwọn ọ̀dọ́ ò bá ṣiṣẹ́ lé lórí, ṣé àwọn bàbá wa la máa pé tó lọ máa ṣiṣẹ́ lé lórí ni? Àwọn ọ̀dọ́ náà ló ní gbogbo iṣẹ́ náà láti ṣe. A ti ń sọ tó ń ṣe èní. Torí pé èní la ti ń sọ, ó ti pẹ́ tí a ti ń sọ pé àwọn ọ̀dọ́ náà ló níṣẹ́ láti ṣe. Ẹ jẹ́ n mẹ́nu dúró ńbẹ̀ yẹn. Bàbá wa Òjó, ẹ lè bá wa sọ̀rọ̀.
Ẹ ṣé gidi gan sir. Mo like tí ètò ìní yìí ṣe lọ. In fact, mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan sir. Ẹ̀wọ̀n ìní yìí nísìn, èmi mo kàn fẹ́ ṣe bí o, like mo ń talk from angle àwọn tó kù, like bí àwọn kan tá a ti bá sọ̀rọ̀, àwọn tó ń sọ̀rọ̀ lórí Twitter, àwọn tó ń comment lórí Facebook, gbogbo àwọn comment yẹn láti lọ kà. Tẹ́ bá so I encourage people, ẹ tẹ̀lé wa lórí YGY, Yorùbá Global Youth, lórí Twitter, lórí Facebook náà, the same thing. And gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi ṣe máa explain fún wa, dúdú ni logo tiwa, black background ló ní, not white. Torí ẹlòmíì ti lọ ṣe àmúlùmádùn tiwa, àmúlùmálù ro tiwa, ṣùgbọ́n tiwa ní black, òun original. So ẹ ṣé gan sir. So mo wá kàn fẹ́ béèrè ní lórí ọ̀rọ̀ tẹ́ tún sọ, ẹ mọ̀ àwọn ìbéèrè kan tí àwọn èèyàn tún béèrè online ni pé I feel wípé níṣẹ́ ní àwa ọ̀dọ́ níṣẹ́ wà lọ́wọ́ wa, ṣùgbọ́n kò sí ìgbà tó bá pe àwa ọ̀dọ́ tí a kì í bọ́ta. Bí nígbà tí tọ́pọ̀ wá yẹn tí wọ́n fi lọ sí Ọjọ́ta, wọ́n pe àwa ọ̀dọ́ nígbà yẹn, ọ̀dọ́ ẹ bọ́ta, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. In fact, débi pé àwọn kan tún believe pé ẹ ṣe strategy ti wà ńlẹ̀, ṣé gbogbo funds, everything ta need débi, in fact, tó bá fẹ́ lo anything, ṣó ti wà ńlẹ̀, protection, good communication line, good communication system, good communication strategy, ṣó ti wà ńlẹ̀? Gbogbo ẹ̀, I dey believe pé ó ti wà ńlẹ̀. But at the end of the day, nísìnyí àwọn èèyàn bọ́ta, ẹnìkan kú, bí èèyàn méjì kú, a gbọ́ anything. In fact, ìkan náà wọn lórí gẹ́gẹ́ bí a ṣe rí o, wọ́n tún bọ́ta, tún sọ pé àwọn ọ̀ràn wọn ń ṣe o, kìíní kan ọ̀ràn wọn ń ṣe, ẹ mọ̀ gbogbo divisions yẹn. So ṣé àwọn ọ̀dọ́ la tún máa blame fẹ́lẹ̀ ni? Àwọn ọ̀dọ́ ti wá dàbí, ẹ mọ̀, nǹkan tó bá ní ká ṣe la máa ṣe, torí pé tí gbogbo ọ̀dọ́ bá bínú, gbogbo ọ̀dọ́ máa fẹ́ di olórí. Tí gbogbo ọ̀dọ́ bá dẹ̀ di olórí, ọ̀tọ̀ọ̀tọ̀ la máa ṣe, torí pé kò sí tí gbogbo wa ṣe máa sùn tá a máa kọrí síbì kan náà. So nítorí ẹ̀ la ṣe máa ń dúró, a máa ní leader and followers. Tí gbogbo wa bá di leader, everywhere máa dàrú ni. Ṣùgbọ́n tá a bá tún wá béèrè, ká wá tún lọ síwájú ohun pé àwa nísìnyí gẹ́gẹ́ bí YGY nísìnyí, èmi lè sọ categorically ń pé gbogbo ọ̀dọ́ tó wà ní YGY ló tiẹ̀ nílé ọgbọ́n lórí, tó ní nǹkan lọ́kàn. Àìmọye ìgbà tí a máa tẹ̀ tí ní plans àbí I don't know, I'm sure pé tí strategy change pa strategy la máa gbé kalẹ̀, a máa sọ kalẹ̀ pé ká ṣe báyìí, ká ṣe báyìí, ká ṣe báyìí, ká ṣe báyìí. Ṣùgbọ́n àwọn àgbààgbà, àwọn tó dàbí leaders yìí, wọn ò wà ready láti follow, wọn ò wà ready láti listen. The reason why tèmi tí lè fi sọ pé àwọn kan tẹ̀lé olóṣèlú, ó lè jẹ́ ojú kòkòrò, ìgbà mi ó lè jẹ́ àtẹnujẹ, ṣùgbọ́n àwọn míì lè kàn tẹ̀lé pé, ah, kí ni kí n tiẹ̀ wá ṣe bó báyìí? Ọkọ̀ lè tẹ̀lé wọn pé, ah, èmi ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, out of confusion, out of kò mọ̀ nǹkan tó máa kàn tún sọ̀rọ̀ gẹ́gẹ́ bí gbogbo comment táwọn èèyàn ti make online, táwọn èèyàn ti sọ. So mo kàn tún gbé àbí ṣé ká tún rò lọ wájú, ká rò lọ sẹ́yìn. So ẹ ṣé gan sir, mo kàn tún ní ká tún fi hàn sí.
Ẹ ṣé sà.
Yeah, ẹ ṣé gan-an, Comrade, bàbá wa Òjó, a dúpẹ́ lọ́wọ́ yín. Pẹ̀lú àwọn nǹkan tẹ́ ẹ sọ náà, ẹ sọ pé ok, wọ́n ṣe ìlànà kan báyìí, wọ́n kówó sílẹ̀, wọ́n ò kówó sílẹ̀, wọ́n ṣe kinní kan, wọ́n ò ṣe kinní kan. Tẹ́ bá rántí àwọn nǹkan tí YGY ti yẹ pé ó ti ṣe, tó dẹ̀ ti ṣe nínú ọ̀rọ̀ yìí, tẹ́ bá mọ̀ pé YGY ò ever béèrè pé ok, èèyàn kankan, ẹ wá sanwó kan fún mi, ẹ dáwó kan fún mi, àbí ẹ ṣe kinní kan fún mi. But a dẹ̀ ti ń ṣe part wa, a dẹ̀ ń ṣe ìwọ̀nba tó yẹ pé nǹkan tí YGY lè ṣe tágbára wa gbé. Individual tó jẹ́ ọmọ Yorùbá tóun náà ṣe ìwọ̀nba tágbára ẹ̀ lè ṣe. Individual, ok, ní community mi o, nǹkan báyìí mo lè ṣe tó máa máyé rọrùn fún àwọn community mi, lẹ́tẹ̀ máa mọ̀ pé ní ọmọ Yorùbá ni mí. So individual náà ní láti ṣe tiwọn, láti ṣe ìwọ̀nba tó lè ṣe, láti ṣe nǹkan tó lè ṣe tó máa fi ran a community wọn lọ, tó máa mọ̀ pé nǹkan báyìí, nǹkan báyìí tó ń ṣe. Gbogbo ẹ̀ náà la máa dúró de àwọn bàbá, pé àwọn bàbá yìí la máa ń dúró de, ọ̀ àwọn bàbá là ń dúró de tá a fi ṣe kinní, ọ̀ àwọn bàbá là ń dúró de tá a fi ṣe kinní kan. Tá a bá wọ pé à ń dúró dè wọ́n, ó máa pẹ́. So kinní yìí, ok, nǹkan tí mo lè ṣe leléyìí without not waiting for them, and which gbogbo ọmọ káàárọ̀ oòjíire ó máa benefit níbẹ̀. Ok, àwọn òṣèré sọ pé ok, à ń dúró de àwọn bàbá kan tá a tó ṣe nǹkan tó yẹ ká ṣe. A dúró de àwọn bàbá kankan. So it's less for all the youth, let them determine pé ok, nǹkan báyìí la fẹ́ ṣe, and this is the right time for them to determine, because future wa, ọwọ́ wa ló wà. Tá a bá wọn pé ok, à ń dúró de àwọn bàbá, à ń ṣe kinní, tá à ń ṣe kinní, kinní máa falẹ̀. We are not waiting for them to give us transport money. We are not waiting for them to give us money for bread and beans. A dúró dè wọ́n pé ok, ẹ tó fún wa lówó kinní kan tá tó lè ṣe kinní kan. We ourselves have to start something, to strategize and do something else. Bàbá wa Àjàyí, ọwọ́ yín wà lókè, ẹ lè bá náà dá sí ètò náà. Ẹ ṣé.
Ẹ ṣé gan sà o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi gbogbo ẹ ti ń gbọ́ mi. Orúkọ tèmi ni Àjàyí Olúwàgbémiga. In fact, inú mi dùn lórí dóò mi ò fi bẹ́ẹ̀ wà stable lórí ìkànnì yìí, torí ẹ̀gbọ́n mi kan ń pè mí, so bí kò yẹn ṣe ń wọlé ló ń já bí mo ṣe wà online. Dóò mi mọ bí tẹ́ ti bẹ̀rẹ̀, but ní ìwọ̀nba ibi tí mo bá yìí, mo kàn fẹ́ ṣe, mo fẹ́ fi àfikún sínú ọ̀rọ̀ tí ó wà ńlẹ̀ ni. Ṣe rí most nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà sà mà, ó wà lọ́wọ́ àwa youth náà, kí n má parọ́, because tá a bá ní pé ká wò ó, àwa youth tájọ́ àwa ọ̀dọ́, a pọ̀ ju àwọn bàbá àtàwọn ìyá yìí lọ. Ṣùgbọ́n wọ́n ní láti máa yọ kànda kúrò nínú ìrẹsì. Ṣẹ́rá àwa youth náà, èyí tó pọ̀ jù náà, àwa youth náà alábọ̀dé ni wá, because tí ìmọ̀ wa ò bá ṣọ̀kan, àwọn wọ́n ní tógìrì tógìrì ò bá lanu, aláǹgbá ò lè wọnú ẹ̀ kó tó ṣe bí òwe sàmà. Tí ìmọ̀ wa bá ṣọ̀kan, àwọn bàbá àtàwọn ìyá ìwọ ò ní ráyè máa wọnú wa. Nígbà tá a bá ṣe meeting níbi kan sí, nínú àwọn youth yẹn náà ló tún máa gbé nǹkan tó bá tún sọ ńbẹ̀, ló tún máa gbé jáde, táwọn ará bíbáyìí tó sì máa ráyè wọ àárín wa. Irú èmi sì yìí, kí n má parọ́, ìyẹn nígbà yẹn mo ṣòṣèlú lógùn State, which is òṣèlú àwọn ṣọba. Mo rí àárín yẹn, mo rí pé àwọn pípí yóò ṣe ẹni tí yàn lè máa tẹ̀lé òun. Mo ṣe padà lẹ́yìn wọn. Wọ́n ti wá mú mi gẹ́gẹ́ bí ọ̀tá wọn, ìyẹn àwọn tájọ wà ń gbà yẹn ni o. Tí mi ò bá yẹ ti pera mi sẹ́yìn, tí bá fẹ́ wo owó, màá sì máa tẹ̀lé wọn dì sí bọ́ ọjọ́ ọ̀la wa là ń tà. Òun mo ṣe tètè ya padà lẹ́yìn wọn, torí mo sì wo nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn, nígbà tí mo post àwọn Lekki massacre yẹn tí wọ́n sọ pé wọ́n ní mo tẹ̀lé olóṣèlú kíní kan, mo dẹ̀ pé bọ̀dá bè sẹ́yìn, mo farabalẹ̀ explain fún wọn, mo dẹ̀ screenshot ìgbà tí kíní yẹn ṣẹlẹ̀ tí mo post nígbà yẹn, tí mo wọ, tí mo fi flag Nàìjíríà, tí mo fi wrap ara mi. Wọ́n dẹ̀ rí pé ó ti pẹ́, kò ń ṣe nǹkan tuntun. So nǹkan tí mi kọ́ fẹ́ sọ ni pé àwa youth kan àtẹ pé àmọ́ bá ṣe lè mobilize àwọn èèyàn, because nírú èmi sì tí bá máa mobilize àwọn èèyàn, mo mọ bí mo ṣe lè pa àwọn èèyàn tí máa bá wọn sọ̀rọ̀ tó yẹ pé bó jẹ́ méjì, mẹ́ta, mẹ́rin, a lè jọ wà ká máa sọ̀rọ̀, ká dọ́gbọ́n máa ṣe meeting dẹ́dẹ̀. Ṣùgbọ́n backup ó matter most nínú nǹkan tá a bá fẹ́ máa ṣe. Tí yàn bá rí yàn tó bá lè máa back yàn up, ṣe understand? Á tún wọ́n ní inú dúdú ló máa ń mórí yá wá. So tí yàn bá ń ṣe díẹ̀ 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 díẹ̀, ká tó mọ̀, àwa youth àgbára lọ wọn.
Because mo sọ fún wọn, mo ní gbogbo ìbò tó ń di yìí, mo ní PVC mi lọ́wọ́, ṣùgbọ́n mi ò ní di ìbò ọkàn. Báyìí sọ Yorùbá Nation tó bá ní wọ́n wà báyìí pé lórí ìdúró pé káwọn náà dìbò, àwọn ni mo lọ tẹ̀ka mi fún. Mo ń sọ openly ni, mi ò tẹ̀ fi bò rárá, mo ń jẹ́ kọ́ mọ̀ ni. So nǹkan tèmi kàn ní pé kí n sọ, kí n fi ṣe àfikún lórí ọ̀rọ̀ yẹn nìyẹn sàmà. Ẹ ṣé gan ni.
Yeah, ẹ ṣé gan bàbá wa Àjàyí, a dúpẹ́ lọ́wọ́ yín fún àfikún tí ẹ bá fi kún ètò náà. A dẹ̀ tún kí ló jẹ́ pé àwọn tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò náà. Ètò tèmi tí a mọ̀ sí Sọ̀rọ̀ Sókè, a kí gbogbo yín pé ẹ káàbọ̀. Bí a ṣe ń sọ lọ, òun náà lẹ ti gbọ́ lẹ́nu bàbá wa Àjàyí náà, táwọn náà bá wa dá sí ètò náà, tó yọ pé àwa ọ̀dọ́ gangan náà ni a níṣẹ́ láti ṣe. Èmi ò wọn ò wá síbí wá ń sọ nípa àwọn bàbá wa, wọ́n ti ṣe tiwọn, táwa youth náà ṣe tiwa, a dúró dè wọ́n, a wọ́wọ́ wọn mọ́. Tó yẹ pé àwa gangan la máa máa wọ́wọ́ wọn pé kì í nǹkan báyìí ló fẹ́ káwa ṣe. Àwa gangan ni kíní wà lọ́wọ́ ẹ̀ tí a jẹ́ ọ̀dọ́. Wọ́n máa sọ pé àwọn ọ̀dọ́ ni adarí ọ̀la. So nísìnyí náà ni a ní láti jẹ́ kó mọ̀ pé okay, àwa ọ̀dọ́ náà ni adarí ọ̀la. Ẹ nísìnyí, kí ni okay plan táwa náà ní lélẹ̀ tí ẹ ká fẹ́ fi di adarí ọ̀la? Tẹ bá wo àwọn western world náà tó yẹ pé àwọn nǹkan tó máa ń ṣe, àwọn ọ̀dọ́ wọn náà ló máa ń fi bẹ́ẹ̀ take part ní most of their thing. Àwọn ló máa ń take decision fúnra wọn pé nǹkan báyìí la fẹ́ nílùú, nǹkan báyìí la fẹ́, nǹkan báyìí la fẹ́ ṣe. But mò ń wò àwọn tó jẹ́ ọ̀dọ́ ti ilẹ̀ káàárọ̀ oòjíire, ṣé mo ṣọ́ ọ̀lẹ ló ń ṣe wá ni? Ok, nǹkan báyìí la fẹ́, kí ni àwọn action tó yẹ pé àwa náà ti ṣe àti put in place tó yẹ pé ó máa fi jẹ́ kí nǹkan rọrùn fún wa? Tó yẹ pé ok, wọn ò ní máa sọ pé ok, ẹ̀yin ẹ lọ ṣe báyìí, ẹ lọ ṣe báyìí. Àwa fúnra wa, nǹkan báyìí láti ṣe, láti ṣe sí community wa, láti ṣe sí àgbègbè wa, láti ṣe sí state wa. So gbogbo irú nǹkan bẹ́ẹ̀ náà, gbogbo strategy yẹn náà ló yẹ kí àwọn ọ̀dọ́ náà máa think, tó yẹ pé òun náà la máa máa lò tá máa fi máa máa ṣe nǹkan wa. Because àwa ọmọ Yorùbá máa ń rò ó pé ṣé ọgbọ́n àgbọ́jù yẹn náà ni ó ń worry wa ni àbí kí ló ń ṣẹlẹ̀? Mo pàdé àwọn ẹlòmíì níbì kan, ó sọ pé òun ọmọ Yorùbá, òun ọmọ ọba ibì kan. Tẹ bá rí bó ṣe ń sọ̀rọ̀ gan sef, ọ̀rọ̀ náà á bá yín. So gbogbo kinní náà la ní láti put in place tí àwọn ọ̀dọ́ kọ̀ọ̀kan tó yẹ pé wọn ò mọ̀, wọ́n máa fi mọ ìdí pàtàkì tó yẹ kó jẹ́, tó yẹ pé ìran wọn tó gbọdọ̀ parun, àṣà wọn tó gbọdọ̀ parun, àwọn nǹkan tí yẹ kó mọ̀ tó yẹ pé ó máa máyé dẹrùn fún wọn, wọ́n máa ní láti mọ̀. Because tó bá mọ irú nǹkan, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà ló sì máa máa ṣẹlẹ̀. Kò ní sí one voice. Wọ́n máa divide wa sí gbogbo nǹkan tó yẹ ká ṣe ló máa máa ṣẹlẹ̀. Àwọn míì máa gba bí, àwọn míì máa gba bí, àwọn míì máa gba bí, àwọn míì máa gba bẹ́ẹ̀. But tí one voice bá ti wà pé nǹkan báyìí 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 ni, a ti ń gbọ́ra wa yé nìyẹn, a ti ń ṣe ìmọ̀ kan nìyẹn, a ti ń ṣe nǹkan tó yẹ ká ṣe nìyẹn. Àti àwọn nǹkan tó yẹ pé a ti ní sílẹ̀ pé nǹkan báyìí la máa ṣe, ìlànà tí ó ti tá ti là sílẹ̀. So gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn ló yẹ kó ti wà in place, but tá bá wò kò sí. But ó bà ní kò tí bàjẹ́. Ẹ̀ time yìí náà ló yẹ ká dìde. Ok, àwọn nǹkan báyìí o, àwọn ọ̀dọ́ o, ok, ṣe báyìí o, ok, jẹ́ kó mọ̀ pé nǹkan báyìí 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 ni o. Kò sí messiah kankan ní Nàìjíríà mọ́. Tá bá pé messiah wà, à ń purọ́ fúnra wa jẹ ni. But àwa fúnra wa ní láti jẹ́ kó mọ̀ pé ok, kíní wa ni, ilẹ̀ yìí àwa gangan ni. Ok, báyìí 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 la fẹ́ ṣe nǹkan wa, àwọn nǹkan báyìí la fẹ́ gbégbà, nǹkan báyìí la fẹ́, nǹkan báyìí la fẹ́. So tí gbogbo wa náà máa fi ṣe ìmọ̀ kan, ok, nǹkan báyìí la máa benefit, nǹkan báyìí ló máa jẹ́ ohun amáyérọrùn fún wa. So tí ò bá sí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn in place, Àwọn nǹkan, many things tá à ń dojúkọ yìí náà la máa máa dojúkọ. So ó máa ń jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa ń dùn mí lọ́kàn, tó jẹ́ pé àwọn ọmọ Yorùbá míì gan, ìwé ìbọn ṣe máa ń gbé nǹkan kalẹ̀, ìwé ìbọn ṣe máa ń sọ ọ̀rọ̀ kalẹ̀, ó máa ń jẹ́ kó yà mí lẹ́nu pé ṣé ọmọ Yorùbá náà lélẹ̀ tó ń ṣe dandan pé okay, àwọn bàbá ẹ̀, àwọn lè ń ṣe lè, àwọn lè ń jà ń bí, àwọn lè ń ṣe kinní bí kinní kan. No, a ní láti wo ìsàkún tọ̀dọ̀ tiwọn pé okay, nǹkan báyìí báyìí ló ń ṣe. Àwọn ọ̀dọ́ yẹ ká kóra wa jọ, okay, tá lè ṣe nǹkan báyìí la fẹ́, okay, báyìí la ṣe fẹ́ plan ẹ̀, báyìí la ṣe fẹ́ ṣe tí gbogbo ẹ̀ náà máa fi ṣe kíni tó máa fi ṣe é ṣe fún wa. Èmi sì máa ń sọ pé àwọn ọ̀dọ́, àwa fúnra wa gangan la ní iṣẹ́ púpọ̀ láti ṣe. Because tí a bá ṣiṣẹ́, ta ló fẹ́ bá wa ṣe? Àwọn bàbá wa ti dàgbà, wọ́n ti dàgbà, wọ́n ti ṣe tiwọn dé ojú àmì, táwọn náà continue láti bẹ̀. So mo wá mọ̀ bóyá àwọn míì ti fẹ́ dá sí nílé, táwọn náà fẹ́ dá sí ọ̀rọ̀ tí à ń sọ yìí, tí ẹ pé ta tó move lọ sí èyí tó tún kàn lórí sọ̀rọ̀ sókè yìí. Ẹ jọ̀ọ́, ẹni tó bá fẹ́ dá sí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó nawọ́ sókè. Ẹni tó bá fẹ́ dá sí o, àríyàn ọ̀rọ̀ tó nawọ́ sókè. Ok, a máa move lọ sí nǹkan tó tún kàn fún ètò èní. So nǹkan tó tún wà ní àwọn ìkànnì wa tí pé àwọn èèyàn ń béèrè pé ṣé a ṣì wà ní Nàìjíríà ni àbí a sì ní Nàìjíríà mọ́? Kí ni security tí ẹ pé ó wà fúnlẹ̀ Yorùbá? In case tẹ bá wo election ìní, tẹ bá rí àwọn ibòmíì tí ẹ pé wọ́n ti ń ṣera wọn léṣe, wọ́n ti ń bára wọn jà, wọ́n ti ń ṣe gbogbo ẹ̀. Àwọn security wo ló wà fún àwa tó jẹ́ ọmọ Yorùbá tí ò fi ní farapa? What are the security in place for the Yorùbás? A ní nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Tí gbàsgbòs bá ṣẹlẹ̀ báyìí sìn, everybody ló máa affect níbi tó ti ń ṣe. Gbogbo area tó bá ti wà níbẹ̀, gbogbo ẹ̀ ló máa scatter. Ẹlòmíì gan tó lọ bá wọn vote, òun gan máa fara gba nǹkan tó yẹ kó gbà. So gbogbo irú nǹkan yìí náà ni tó yẹ tó ti wà in place tẹ́lẹ̀, tó yẹ pé àwọn ọ̀dọ́ a ní láti ronú sí, láti jẹ́ tí àwọn nǹkan báyìí tó yẹ pé a máa ti ṣe, okay, báyìí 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 ni o, báyìí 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 ni o. But tá a bá wò ó, kò sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ńsìn. No security. Mo ò dẹ̀ gbọ́ pé security kankan wà níbì kankan. So gbogbo nǹkan bẹ́ẹ̀ ó jẹ́ nǹkan tó máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fún àwa èèyàn tó bí èmi especially, pé ṣé a wà organized ni? Ṣé a ní ìlànà tó múnádóko ni? Because ó máa ń dùn mí gan bí àwa ọmọ Yorùbá, ọmọ aládé, bí a ṣe gbọ́n sí, bí a ṣe máa ń hùwà sí. Àwọn àlàfo díẹ̀díẹ̀ díẹ̀ kan wà tó jẹ́ pé a kì í fẹ́ mú lókùnkúndùn, tó jẹ́ pé a kì í fẹ́ pé okay, tá strategize lé lórí, tá think about it pé okay, nǹkan báyìí ló yẹ kó ṣẹlẹ̀, nǹkan báyìí ló yẹ kó ṣẹlẹ̀. A dẹ̀ máa ń mú nǹkan pé a máa ń fi ń ṣe bíi pé kò lè sí nǹkan kan. But gbogbo irú nǹkan bẹ́ẹ̀ tó yẹ, àwọn nǹkan tó yẹ tá fọwọ́ yẹpẹrẹ mú, a máa ń fọwọ́ yẹpẹrẹ mú. Ó dẹ̀ máa ń jẹ́ nǹkan tó máa ń dùn èmi gan particularly, tó kì í buyì fún, tó ń buyì féèyàn. So a wá fẹ́ béèrè lọ́wọ́ ara wa lénìí, ṣé a ṣì wà ńbẹ̀ ni o àbí a sì ńbẹ̀? Are we still part of it àbí a wà part of it mọ́? Àwọn ibì kan, fine, wọ́n ti ń ṣe election successful.
Àwọn ibòmíì wọn ò tíì ṣe successful, ó ti di gbàásgbòó ní àwọn area kan. Kí ni àwa ọ̀dọ́, kí ni iṣẹ́ tí jẹ́ pé àwa náà fẹ́ ṣe tó jẹ́ pé okay, kíní yìí o, a máa fi champion ẹ̀, a máa fi jẹ́ káwọn èèyàn mọ̀ pé nǹkan báyìí ni? So gbogbo irú nǹkan báyìí náà ni a ní láti máa think, láti máa bira wa, láti máa béèrè lọ́wọ́ ara wa. Ó máa ń jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa ń dùn mí. Ẹlòmíì tó jẹ́ pé gan ó kàn wá dúró sẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀ gan, nǹkan kan lọ bá ńbẹ̀ because there's no security in place, kò sí nǹkan kan, a ní ìlànà kankan tó jẹ́ àwa tá a jẹ́ ọ̀dọ́. A dẹ̀ ń sọ ńgbà yẹn pé okay, ẹ jẹ́ tá parapọ̀, ẹ join YGY, tá parapọ̀, tá jọ jókòó, tá jọ wò ó, okay, báyìí la ṣe fẹ́ ṣe, báyìí la ṣe fẹ́ ṣe ìlànà wa, báyìí la ṣe fẹ́ ṣe nǹkan wa. Kò sí yẹn ńbẹ̀. So ó jẹ́ nǹkan tó jẹ́ pé ohun tó téèyàn máa ń jókòó sí, tó jẹ́ pé èèyàn máa ń rò pé ṣé a ní proper plan ni àbí a ní ìlànà tó dókun, tó múnádóko ni. Màmá wa Àjọkẹ́, ẹ bá wa gbé sókè lọ́dọ̀ yín bẹ́ẹ̀ yẹn, ẹ ṣé gan.
Ẹ ṣé púpọ̀, bàbá mi, ẹ kú dédé àsìkò yìí gbogbo àgbáyé. Mo kí wa, mo kí wa torí wípé kéèyàn tiẹ̀ lè jókòó sírú ìpéjọpọ̀ yìí ní irú àyájọ́ òní yìí, pàápàá jùlọ àwa tá a wà ní ilẹ̀ káàárọ̀ oòjíire, ó jẹ́ nǹkan tí a máa kíni kú iṣẹ́, torí ní àyájọ́ ọjọ́ òní yẹn máa rí wípé ètò ìdìbò ó ń lọ lọ́wọ́. Ó ti ń kásẹ̀ ńlẹ̀ náà láwọn ibì kan. Ẹ má bínú pé mo pẹ́ dé. Ìròyìn àkójọpọ̀ ìròyìn tá à ń ṣe, kódà bá a ṣe ń sọ̀rọ̀ báyìí, à ń premiere ìròyìn lórí Dúdú Spray YouTube channel. Àmọ́ wọ́n ní iṣẹ́ ọba ni èèyàn kò ṣeé má jẹ́, òun ni mo ṣe wá sí ìpéjọpọ̀ lénìí. Mo kí gbogbo wa. Ẹ jẹ́ kí àwọn ní amúkùn-ún, àwọn àgbà bọ̀ wọ́n ní amúkùn-ún, wọ́n ní ẹrù ẹ̀ wọ́. Ó máa sọ fún yín wípé òkè lẹ̀ ń wò, ẹ wo ìsàlẹ̀. Ṣé ẹ rí ẹ̀kọ́ tí a gbà gẹ́gẹ́ bí ọ̀dọ́ àti ọmọdé? Kódà gbogbo wa tá a bá wà ní bí 40 ọdún sísàlẹ̀, ẹ̀kọ́ tí a gbà, kò sí ẹ̀kọ́ kankan tí ó mú wa ní ọ̀pọ̀lọpọ̀ wa, ẹ jẹ́ n sọ pé ọ̀pọ̀lọpọ̀ wa, torí àwa kan rí he nígbà tó yá, àwọn kan àwọn òbí wa dìídì kọ́ wa. A dúpẹ́ lọ́wọ́ àwọn òbí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa, a ò ní ẹ̀kọ́ tó lè múni jẹ́ aṣáájú àti adarí. Kódà ọ̀pọ̀lọpọ̀ wa gan a mọ nǹkan tó ń jẹ́ pé kí a darí ara wa. Ọ̀pọ̀lọpọ̀ wa bí a ṣe wà níbí lénìí ni ó jẹ́ pé a ṣì ń wojú èèyàn kan, a kì í lè dìde pé ó yá, kí lèmi náà fẹ́ ṣe, kí lèmi náà fẹ́ bójútó? Tẹ bá dẹ̀ réèyàn tó ń ṣerú ẹ̀, wọ́n á máa ní ó ti ń loud jù o, ó ti ń loud jù o. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, irọ́ náà láráyé ń tú tà, ìyẹn dẹ̀ ló ṣe wá. A ti wá dé ìkóríta tó ṣe pàtàkì, ṣé a ó máa bá a lọ báyìí? Kò ṣeé ṣe, kò gbúdọ̀ rí bẹ́ẹ̀, torí kí ìran wa má baà parun. Ṣé a ṣì wà ní àkójọpọ̀ orílẹ̀-èdè tó ń jẹ́ Nàìjíríà? Tí a bá wò ó, ẹ jẹ́ ọ̀nà méjì ni màá fi wò ó, olóòtú, lénìí. Ọ̀nà àkọ́kọ́ ni ti òfin àgbáyé tó jẹ́ wípé wọ́n máa ń pè ní sovereignty. Ní kí àwọn òyìnbó aláwọ̀ funfun kán tó dé, tí wọ́n wá lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn lọ́balọ́ba wa àti àwọn ajagunta wa, tí wọ́n kó àwọn ará wa lẹ́rú lọ sí South America ní ìjọ́sí, lọ sí Brazil, tí àwọn kan wá settle sí oríṣiríṣi ibi bíi the Caribbeans àti àwọn ìlú tí àwọn èèyàn wa wà. A ní ìdáṣèjọba ara ẹni. Àmọ́ ìgbà tí àwọn òyìnbó Àwọn Gẹ̀ẹ́sì tí wọ́n dé tí wọ́n ṣàpapín. Ó ní conference kan tí gbogbo àgbáláyé nílò láti tọrọ àforíjì lọ́wọ́ wa. Ẹ jẹ́ n sọ́ lédè òyìnbó. The whole world, the governing bodies, they need to apologize to Africans for the Berlin Conference where they did scramble for Africa.
Conference.
No man has that right. Tẹ bá rí wọn lénìí, ẹ máa rí interest ọ̀pọ̀lọpọ̀ wọn pẹ̀lú àwọn media wọn. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní kọ́ wa bá ṣe máa dìbò. Dìbò níbi tí wọ́n ti ń gbébọn, àti ọmọ ìsọta ń gbébọn, àti ológun ń gbébọn, àtẹni tó jẹun yó ń gbébọn, àtẹni tí ò jẹun yó ń gbébọn. Wọ́n sọ àwọn aráàlú sí hílàhílo. Aráàlú ò rí owó ná, àwọn kan ń náwó òkè òkun. There is no sovereignty where there is no justice, equity. I see Nigeria as a trading post that it was when the British government were still in charge, and it still continues. So tẹ́yìn gan bá lówó, olóòtú, ẹ̀yin gan lè ra shares nínú Nàìjíríà. So the sovereignty awúrúju arúmọjẹ, ìlú tó jẹ́ pé tán bá pa aráàlú ẹ̀, gbogbo wa ṣáà ń rí God bless America, tí táràlú wọn tó bá wà ní ihò ilẹ̀ tán bá mọ̀, wọ́n á wá, wọ́n á ṣe exchange. Ṣùgbọ́n ìlú tó jẹ́ pé ó tiẹ̀ máa digun lòdì sí ẹ, á ṣáà rí oríṣiríṣi tóníkálukú wá ń túrọ́ tà fúnra wọn. Ẹ jẹ́ kí gbogbo wa ká sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa. In a place that there is no equity, justice, fairness, sovereignty is contested. Now, is Yoruba nation a sovereign nation? Ṣá ti dá wà? Òótọ́ ibẹ̀ ni pé a ò tíì dá wà. Torí tó bá jẹ́ tòótọ́ la dá wà nírú àyájọ́ ọjọ́ òní yìí, ó yẹ ká ti ní owó ara wa, ó yẹ ká ti ní ìjọba ara wa, kò yẹ ká máa tanra wa. Ẹ jẹ́ á bára wa sòótọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìkóríta kò yé mi tá a bá ti débẹ̀, óńkálukú á wá gba irọ́ tó bá wọ̀ fún un, tó bá tẹ́ ẹ lọ́rùn. Ẹlòmíì á gbarọ́ olóṣèlú, á gbarọ́ wòlíì, á gba irọ́ àáfàá, á gba irọ́ babaláwo oníṣègùn, á gba irọ́ amọniṣeni aṣenibánidárò, eléyìí tó bá wọ̀ fún un, á gbarọ́ afẹ́ajẹmájẹ̀ẹ́, afẹ́ayó, afẹ́nilójú fatasẹ́nu. Ẹ má jẹ́ á gbarọ́ ẹnikẹ́ni. Àwọn àlàkalẹ̀ kan wà lénìí. A rí ní ọjọ́ mélòó sẹ́yìn, a ráwọn tí wọ́n lọ yìnbọn pa ní Iléṣà. Ẹ wo bí wọ́n ṣe àwọn yẹn, ìbọn tí wọ́n yìn fáwọn èèyàn ní orí, ìyẹn kò sí chance of survival. Tó bá tiẹ̀ survive gan, ọpọlọ ẹ̀ máa wà demented. Wọ́n ń gbébọn fún wọn pé ìwọ, èmi mo rí pé bíi sniper shot ni to me, expert ló yìn ín. Kí ni wọ́n rí sọ ńbẹ̀? Ẹ rí oníkálukú ń sọ̀rọ̀ ìbò. Kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú àwọn èèyàn tó wà nílùú lénìí. Wọ́n ń pínyọ̀, wọ́n pínyọ̀ lánàá, wọ́n pín Indomie. Ẹ má jẹ́ n ba brand oní brand jẹ́. Wọ́n ń pín noodles. Ta ló ń tanra wọn? Ọ̀sẹ̀ mélòó lo fẹ́ fi jẹ noodles carton kan? Ọ̀sẹ̀ mélòó? Ọ̀sẹ̀ mélòó lo fẹ́ fi lo iyọ̀ ẹ̀yọ́nú ayé ná tiẹ̀ fìyẹn ṣe? Ọ̀sẹ̀ mélòó lo fẹ́ fi jẹ? Ẹ má jẹ́ á tanra wa. Ṣẹ ráwọn bàbá wa, afíájẹ májẹ̀áyó ni wọ́n. Afẹ́nilójú fatasẹ́nu ni wọ́n. Olówò ẹrú ni wọ́n. Tí wọn ò bá ń ṣolówò ẹrú, wọn ò ní sọ gbogbo àwa tá a wà ní 40 ọdún títí di ọmọ tó wà nínú oyún dè lénìí ní ilẹ̀ Yorùbá, wọ́n sọ wá sí àìní. Ìyá kan lọ sí ilé ìfowópamọ́ lánàá, wọ́n fún un ní nọ́mbà 156 ní àná alánàá yìí ni o, 156. Ìgbà tó máa fi kàn án ní báǹkì, wọ́n ní kò sówó mọ́. Ẹ dákun, ilé ìfowópamọ́ tí kò lè attend sí 156 clients in a day. Ẹ máa wò ó, wọ́n á tó bẹ̀rẹ̀ sí ní kógbá sílé. Á tún di pé àwọn èèyàn ò ríṣẹ́. This kind of charade kò pay anybody. In fact, kò pay masses. Tẹ́ ẹ bá rí gbogbo èèyàn tó bá rìn lọ síta lénìí, ó ní èèyàn kan tó fẹ́ vote fún kan nínú wọn torí ètò ìdìbò ṣì ń lọ, so à ní dárúkọ ẹgbẹ́ kankan torí ìlànà àti àlàkalẹ̀ ètò ìròyìn lágbàáyé. Ìgbà tí obìnrin yìí débẹ̀, ó lóun ò tiẹ̀ bẹ́nikẹ́ni ńbẹ̀, òun tẹ̀ka òun, òun padà sílé. Tó bá jẹ́ bẹ́ẹ̀ náà lètò ìdìbò ọ̀hún dùn mọ́yàn. Gbogbo wa tá a wà ńbí a ti mọ̀ra wa nígbà kan. Èmi gan mo wà lára àwọn tó máa ń ṣagbátẹrù. Bàbá mi wà lára àwọn tó máa ń se oúnjẹ fáwọn elétò ìdìbò tí wọ́n bá ti wá. Àwa ò kí ń ṣe, a kàn nífẹ̀ẹ́ pé ká máa ṣagbátẹrù ìlú wa ni. Àfìgbà táwọn kan wá ń wọlé tán bẹ̀rẹ̀ sí ń pani nífọ̀nàfọ̀sù tóníkálukú wá ń ṣe jápa syndrome. Ìyẹn ló bá wa débi tá a dé yìí. Olóòtú, láì dènà pẹnu, orílẹ̀-èdè Yorùbá kò tíì gbòmìnira torí àwọn olówó ẹrú wọ́n sì ń ṣiṣẹ́. Ẹnikẹ́ni tó bá ń tan èèyàn jẹ, olówó ẹrú ni ní ìkóríta tá a dé. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé gan màmá wa fún àfikún ọ̀rọ̀ tí ẹ bá wa sọ ní èní. Òun náà lẹ ti gbọ́ lẹ́nu màmá wa Àjọkẹ́ pẹ̀lú àwọn bó ṣe lọ̀nà náà ọ̀rọ̀ náà fún wa, bó ṣe explain ẹ̀ fún wa pé báyìí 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 báyìí. So ó kù sọ́wọ́ àwa tó jẹ́ ọmọ káàárọ̀ oòjíire láti ṣe kíni, láti ronú àti láti bára wa sọ̀rọ̀ pé nǹkan báyìí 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 la ní láti put in place, nǹkan báyìí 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 la ní láti put in place. Bó ṣe sọ, ó kù fọ́wọ́ àwọn ọ̀dọ́ láti ronú àti láti túrú mọ plan àti ọ̀nà tí a fẹ́ gbé gbà bí ọ̀dọ́. So tẹ bá rí bí èmi ṣe máa ń sọ, ọ̀dọ́ gangan ni èmi máa ń bá sọ̀rọ̀, ọ̀dọ́ gangan ni a níṣẹ́ láti ṣe, ọ̀dọ́ gangan náà ni iṣẹ́ wa ó kù díẹ̀ káàtó. Èmi sì máa máa sọ, a sì ní láti dìde láti fìmọ̀ ṣọ̀kan láti wá nǹkan tí jẹ́ pé a fẹ́ ṣe àti àwọn nǹkan tí a ṣe. Tá bá wo àwọn most of àwọn míì tó jẹ́ pé wọ́n ti lọ fún election lénìí tó sì lọ dìbò, àwọn míì wọ́n ti ṣe wọ́n léṣe, àwọn míì hospital ló wà báyìí presently, àwọn míì wọn ò dẹ̀ mọ nǹkan tó ń ṣe wọ́n báyìí presently. So tó bá jẹ́ gbogbo ìlànà ti wà ńlẹ̀ fún àwọn nǹkan míì tó yẹ tá ṣe in place àtàwọn nǹkan tá máa ṣe, kinní yìí ó máa ti lọ so far tó ibi tó yẹ ká fẹ́, ó máa ti lọ so far tó yẹ pé ibi tó yẹ pé àwa tá a jọ́mọ Yorùbá náà ẹ̀rù ò fi ní bà wá pé nǹkan báyìí báyìí báyìí. So gbogbo àwọn irú nǹkan báyìí ló jẹ́ pé ó máa ń dùn mí gidi gan pé ah, tó yẹ pé àwa tó yẹ pé a ní ọgbọ́n, a nímọ̀, a ní gbogbo ẹ̀, kí ló wá ń ṣe wá? Gbogbo kinní kí la fi ń ṣe? Tó yẹ tá jókòó, tá ronú, tá wo àwọn nǹkan míì tó yẹ pé a lè ṣe, tó yẹ pé okay, tó máa fi jẹ́ kí gbogbo ẹ̀ ṣeé ṣe fún wa, tá máa fi ní proper plan tó yẹ pé nǹkan tó yẹ ká ní, gbogbo ìlànà tó yẹ ká là sílẹ̀ tó máa fi wà in place. But nígbà tó yẹ pé a ṣe nǹkan tó yẹ ká ṣe, a ṣe ọ̀nà náà, gbogbo àwọn nǹkan tó yẹ ká ṣe, gbogbo kinní yìí ò sí ńbẹ̀. So ó jẹ́ nǹkan tó yẹ pé ó máa ń dùn mí gidi gan. So nísìnyí, kí ni way forward? Kí ni plan tí a ní? Kí ni àwọn nǹkan tí a ní láti ṣe tó jẹ́ pé ó máa jẹ́ kí gbogbo ẹ̀ lè bọ́ sí bó ṣe yẹ kó bọ́ sí, bó ṣe yẹ kó lọ? Gbogbo nǹkan tó yẹ ká máa bira wa leléyìí àti àwọn nǹkan tó yẹ ká máa wò fi sí consideration tó jẹ́ pé okay, nǹkan báyìí ló yẹ ká ṣe, nǹkan báyìí ló yẹ ká má ṣe. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ náà ló yẹ ká rò pé a ní láti put in consideration pé báyìí ló yẹ ká ṣe ṣe, báyìí ló yẹ ká ṣe ṣe. Ní láti ṣe tó jẹ́ pé ó máa jẹ́ kí gbogbo ẹ̀ lè bọ́ sí bó ṣe yẹ kó. But tá bá wò ó, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó ń dùn mí gidi gan lọ́kàn. Àwọn ọ̀dọ́ yẹn gangan náà la níṣẹ́ láti ṣe bí èmi ṣe máa ń sọ.
But mo mọ̀ pé Ọlọ́run Elédùà á fún wa ṣe. A dẹ̀ ní láti pera wa, a sì ní láti jókòó, a sì ní láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé kinní yìí kinní wa ni, bó ṣe yẹ ká ṣe ṣe leléyìí. Because tá a bá kàn ń fà sẹ́yìn, gbogbo àwọn ọ̀dọ́ wa ló ń fà sẹ́yìn, àwọn ẹlòmíì gan ló ń bá olóṣèlú, wọ́n ti ń bá olóṣèlú ṣe, àwọn ẹlòmíì gan wọn ò dẹ̀ fẹ́ dá sí mọ́, àwọn ẹlòmíì gan owó lọ́ lọ ń gbà tó jẹ́ pé wọ́n fi ń ṣe kinní. A dẹ̀ ń sọ pé a fẹ́ kinní yìí, kinní yìí kinní wa ni. Báwo la ṣe máa mọ̀ pé kinní yìí kinní wa ni? Báwo la ṣe máa mọ̀ pé kinní yìí a fẹ́ kinní yìí? Jẹ́ pé a ti pín wa, a ṣèmọ̀ kan mọ́. Ìmọ̀ kan tá a dẹ̀ ń try láti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí ńbẹ̀ mọ́. A ní láti pe kinní yìí padà, a ní láti plan, a ní láti rò ó pé báwo la ṣe fẹ́ gbé gbà. But tí a bá ṣe bẹ́ẹ̀, báwo ló ṣe fẹ́ lọ bó ṣe yẹ kó lọ? Gbogbo èròǹgbà wa pé báyìí la ṣe fẹ́ ṣe é, ẹ wo gbogbo èròǹgbà wa ní last year, bá a ṣe ń plan ẹ̀ pé okay, báwo la ṣe fẹ́ ṣe é, báwo la ṣe fẹ́ gbà, by this time ó yẹ kí Yorùbá Nation ti stand. Tá a bá wo gbogbo èròǹgbà ìgbà yẹn nísìnyí, ṣé ó wà ńbẹ̀ mọ́? Kò sí ńbẹ̀ mọ́, because àwọn ẹlòmíì wọ́n ti bà á jẹ́, kò sí trust yẹn mọ́, kò sí èròǹgbà yẹn mọ́, kò sẹ́ni tó ń ronú nípa ibẹ̀ yẹn mọ́. So gbogbo kíní la ní láti gbé padà, la ní láti mú padà pé okay, báyìí báyìí la ṣe fẹ́ ṣe, báyìí la ṣe ṣe, báyìí la ṣe fẹ́ kẹ́ kọ́ mu lò. So a ní láti jókòó, a dẹ̀ ní láti ṣèmọ̀ kan, a ní láti kóra wa jọ, a ní láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé báyìí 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 la ṣe lè ṣe é tí ó máa fi dára. Tá a bá wo àwọn ìlú òyìnbó, àwọn òkè òkun tó jẹ́ pé a wà, wọ́n ṣèmọ̀ kan, wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Lẹ́yìn pé kò sí gbé yóò sọ ńbẹ̀, kò síjà ńbẹ̀, but ó ní bó ṣe ń parí nǹkan wọn, ó ní bó ṣe ń ṣe nǹkan wọn tó jẹ́ pé wọ́n ń ṣe é tó dẹ̀ ń bọ́ sí fún wọn, tó yẹ pé eléyìí máa gbélé, eléyìí máa dalẹ̀ eléyìí, eléyìí máa ṣe kinní kan, kò sí gbogbo ìyẹn ńbẹ̀. But kí ló wá ń ṣe àwọn ọmọ àwa tó jẹ́ pé ọmọ Yorùbá? Kí ló ń ṣe wá? Tá bá sọ kinní ibí, tá bá débòmíì, nǹkan míì la máa máa sọ. Tá bá ṣe pé nǹkan báyìí, tá bá débòmíì, nǹkan míì la máa sọ. A ṣe sọ bó ṣe jẹ́, bó ṣe yẹ kó rí, a ṣe fi ìmọ̀ ṣọ̀kan. So àwọn ọ̀dọ́ náà, iṣẹ́ wà lọ́wọ́ wa, a dẹ̀ ní jẹ́ kó sú wa. Bàbá ò sọ pé tá lọ ṣe nǹkan báyìí, bàbá ò fún wa ní owó mọ́tò, bàbá ò fún wa lówó kinní, ẹ á mú yẹn kúrò ńbẹ̀. Ẹ jẹ́ káwa fúnra wa tá pinnu lọ́kàn wa pé nǹkan báyìí la fẹ́ ṣe, pé báyìí la ṣe fẹ́ lò ó, because tí a bá pinnu, gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ náà ṣì máa wà ńbẹ̀. Ṣèbí wọ́n ti ṣe election náà lénìí, tó tó di alẹ́ ọjọ́ Monday, a máa mọ ẹni kó máa win. But èmi ṣẹ̀ fẹ́ kẹ́ táwọn ọmọ káàárọ̀ oòjíire mọ̀ pé wọ́n win election, wọ́n announce ẹni tó win o. Gbogbo nǹkan tó ṣì ń go through nígbà Yàrá, nígbà Buhari kò tíì tán ńlẹ̀, òun náà ló ṣì máa continue. Ẹ péyàn kan messiah, péyàn kan ṣe kinní kan, péyàn kan ṣe kinní kan, irọ́ ni. Nígbà tí Buhari fẹ́ wọlé, àwọn ọba rẹ̀ sọ pé òun gangan ni messiah, òun gangan ló máa ṣe kinní, òun gangan ló máa ṣe gbogbo ẹ̀, òun gangan ló máa ṣe kinní kan. Nísìnyí ńkọ́? So a kàn ní láti yára wa ní ajá, tá yára wa ní ọpọlọ, tá ronú jinlẹ̀, tá mọ nǹkan tó yẹ ká ṣe, tá mọ nǹkan tó tọ́, tá mọ nǹkan tó tọ́. Because tá bá yá wa lọ́pọlọ, báwo la ṣe fẹ́ think pé nǹkan báyìí la ṣe fẹ́ ṣe, báwo la ṣe ní ṣe? But kò tíì late jù náà, bí màá ṣe ń sọ, ó bà ní kò bàjẹ́. Ẹ jẹ́ tá sì jọ ṣe kí ni, tá jókòó, Tá kóra wa jọ, ká ronú, ok, àdúgbò yìí, ok, àwa báyìí ni o, ok, kí ni development ta fẹ́ ṣe sádùúgbò wa? Kí ni báwo la ṣe fẹ́, ok, báwo la ṣe fẹ́ sọ tí àwọn gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire àdúgbò tó jẹ́ ọmọ Yorùbá tó fi máa fìmọ̀ ṣọ̀kan, tí mọ̀ wọ́n ṣe máa wà, wọ́n ṣe máa fìmọ̀ papọ̀, tó ní sí pé eléyìí ń jà, eléyìí ń jà, ẹ̀ à ń dúró de bàbá kan, à ń dúró de ìyá kan, à ń dúró de màmá kan, tí òun ò fi ní síbẹ̀. 2021 lọ, 2022 lọ, this 2023. A kàn ní láti ronú, ká dẹ̀ fìmọ̀ ṣọ̀kan, ká dẹ̀ pera wa jọ, ká dẹ̀ ṣe nǹkan tó yẹ ká ṣe, tó lè rí bó ṣe yẹ kó rí. Mo dẹ̀ ń rọ Elédùà, Ọlọ́run ọba, ó máa fún wa ṣe. Gbogbo bá ṣe ń rò ó, bá dẹ̀ ṣe ń sà á, bó ṣe yẹ kó rí, Ọlọ́run á dẹ̀ tọ́ wa sọ́nà. Because àwọn ọ̀dọ́ gangan la níṣẹ́ láti ṣe. Ẹ dẹ̀ má gbàgbé, ètò wa yìí every Saturday ni a máa ń ṣe é. A wà lórí Dúdú Spray FM báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Tẹ́ bá ti tẹ̀ síbẹ̀ www.duduspray.com, ẹ máa máa gbọ́ wa bí a ṣe ń ṣe ètò náà. Kò dẹ̀ ń ṣe ètò yìí nìkan ló yẹ pé ó máa ń wà lórí Dúdú Spray. Àwọn ètò míì náà wà tó yẹ pé ó máa ń wà lórí Dúdú Spray. Tẹ́ bá ti ń follow wa ńbẹ̀. A dẹ̀ wà lórí Twitter, a wà lórí Facebook, a wà lórí Instagram. Ẹ follow wa, ẹ follow page wa, ẹ like page wa, ẹ subscribe to YouTube wa tí ẹ lè máa rí àwọn ètò náà bí a ṣe ń ṣe. Ẹ dẹ̀ má gbàgbé, a sì nídìí àwọn ọ̀dọ́ tó kúnná dóko tí wọ́n lè join ní YG wa, tí ẹ pé àjọ máa máa jókòó, àjọ máa máa ronú bó ṣe yẹ tí àwọn nǹkan ṣe rí, bó ṣe yẹ ká ṣe gbé gbà, bó ṣe yẹ ká má ṣe. A sì nídìí àwọn ọ̀dọ́, a ti ń sọ tó ń ṣe èní. A sì nídìí àwọn ọ̀dọ́ tó jẹ́ pé professional ni wọ́n. Ìwọ kò ń ṣe professional gan, o sì lè wá. A máa kọ́ yín lẹ́kọ̀ọ́ pé ẹ̀kọ́ báyìí lèmi fẹ́ kọ́, nǹkan báyìí ni mo need, wọ́n máa kọ́ yín. So ó dẹ̀ nínú àwọn training kankan tó jẹ́ pé a máa ń ṣe náà ní YGY, jẹ́ pé a fi ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, àwọn nǹkan tó yẹ kó mọ̀, àwọn nǹkan tó yẹ kó má mọ̀. Ọlọ́run Elédùà á fún wa ṣe. A sì nídìí àwọn ọ̀dọ́ níbikíbi tí ẹ bá wà. Ẹ jọ̀ọ́, ẹ darapọ̀ mọ́ wa. Ẹ lọ sórí website wa, yorubaglobalyouth.com, ẹ máa rí àwọn nọ́mbà tí ẹ lè pè, tẹ́ lè fi kàn sí wa. Ẹ lọ sórí Twitter wa, ẹ máa rí àwọn nọ́mbà tẹ́ lè pè, tẹ́ lè fi kàn sí wa. Lórí Facebook wa náà, the same thing, ẹ máa rí àwọn nọ́mbà tẹ́ lè pè, tẹ́ lè fi kàn sí wa. Jẹ́ pé ẹ lè bá wa fi sọ̀rọ̀, ẹ lè darapọ̀ mọ́ wa. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ oníkálukú tó darapọ̀ mọ́ wa lénìí. A dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé gidi gan fún àsìkò yín tí ẹ lò pẹ̀lú wa fún ètò èyí. A dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ dẹ̀ má gbàgbé, every Saturday náà ni a máa ń ṣètò yìí. A máa tún máa mú wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. But ẹ jẹ́ ká ronú pé ọ̀rọ̀ tí a sọ lénìí, ó jẹ́ nǹkan pàtàkì tó yẹ kí a mú lò. Tá a bá ti padà délé, ẹ jẹ́ ká jókòó tá rò ó. Gbogbo àwa ọ̀dọ́ káàárọ̀ oòjíire, èyí tí a wà nílé ni o, tá a wà lókè òkun ni o, gbogbo wa náà ni a níṣẹ́ gidi gan láti ṣe. A ní láti fìmọ̀ ṣọ̀kan, tá pera wa, tá nífẹ̀ẹ́ ara wa, tá ro àwọn nǹkan bá ṣe lè gbé gbà, àwọn ọ̀nà bá ṣe lè gbé gbà, ká dẹ̀ á ṣe bó ṣe yẹ kó rí. Ọlọ́run Elédùà á fún wa ṣe ní agbára Ọlọ́run. Bàbá wa Òjó, mo mọ̀ bóyá ẹ̀yin náà fẹ́ sọ̀rọ̀ tí a tó kásẹ̀ ètò ìní ńlẹ̀. Mo mọ̀ bóyá ẹ fẹ́ bá wa sọ ọ̀rọ̀ kan sí méjì tá tó kásẹ̀ ètò ìní ńlẹ̀.
Ah, ok, ẹ ṣé gidi gan sir. Ẹ ṣé gidi gan bàbá Owólabí. Ah, ẹ ti sọ̀rọ̀ gan, mo dẹ̀ ti tẹ́tí, mo ti gbọ́. Mo dẹ̀ mọ̀ pé gbogbo àwa ọ̀dọ́ táwa nílé náà láti gbọ́. Ẹ mọ̀, ká má tún sọ̀rọ̀ jù náà ni, a dẹ̀ ní sọ̀rọ̀ jù torí pé gbogbo ọ̀rọ̀ tá a sọ ló mọ́gbọ́n wá. So ẹ ṣé gidi gan, gbogbo àwa táwa nílé náà láti gbọ́ pé àwa ọ̀dọ́ ọwọ́ ló kù sí. Èyí táwa náà bá lè ṣe la máa ṣe. Débi pé mo mọ̀ pé àwọn kan náà máa ti gbọ́ nípa àwọn YGY tá a ṣe ní food bank program kan là ń ṣe lọ́wọ́. A dẹ̀ mọ̀ pé many people náà ló máa dá yín benefit bí bàbá Owólabí ṣe sọ, Èyí tí a bá lè ṣe fún environment wa, ta lè ṣe fún àyíká wa, ta lè ṣe fún gbogbo èèyàn tó wà láyìíká wa. Gbogbo tí Yorùbá Nation fún àìgán bá tiẹ̀ ti délẹ̀ tán, ta ti gbé flag wa sókè, ta ti wà ní ìlú wa, ṣé kí la máa tún ṣe ń bẹ̀ náà? Iṣẹ́ náà la máa ṣe, iṣẹ́ tó mọ́gbọ́n wá. A máa tọ́jú ìlú, a máa ṣe ohun tó yẹ, ohun tó tọ́. Gbogbo eléyìí náà la ti ń ṣe lẹ̀ báyìí. Kọ́lọ́run Elédùmarè kó ràn wá lọ́wọ́. So ẹ ṣé gan gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa ká lọ nínú ètò lẹ́yìn, ẹ ṣé gidi gan, ẹ ṣé gidi gan pátápátá, ẹ ṣé, a dẹ̀ dúpẹ́. Tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, a máa tún ní update gidi fún wa, a dẹ̀ tún máa wá bí wá sọ̀rọ̀ náà. Ẹ ṣé gan, ká enjoy ọ̀sẹ̀ yìí, ó dàbọ̀.
Ẹ ṣé gidi gan, bàbá wa Òjó. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó darapọ̀ mọ́ wa lénìí. A dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé gidi gan. A tún pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run Elédùà, gbogbo èròǹgbà wa fún ilẹ̀ Yorùbá, Ọlọ́run á fún wa ṣe ní agbára Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ oníkálukú tó darapọ̀ mọ́ wa. Ẹ má gbàgbé, ẹ bá wa share program wa, ẹ bá wa like ẹ̀ fún àwọn èèyàn, ẹ bá wa share tó yẹ pé àwọn ọ̀dọ́ tó fi máa lè mọ̀ ìdí tí program yìí fi wà, tó yẹ pé a fi ń ṣe é, tó lè fi mọ̀ pé àwa ọmọ adúláwọ̀ a fẹ́ dá dúró, a dẹ̀ need láti dá dúró, a dẹ̀ need láti promote culture wa, àṣà wa, ìṣe wa, tí àwọn èèyàn fi mọ̀, tó máa fi mọ̀ pé identity wa lélẹ̀, pé àwa tí a jẹ́ ọmọ ògo adúláwọ̀ lélẹ̀. Ọlọ́run Elédùà á fún wa ṣe ní agbára Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ yín pé fún àsìkò yín tí ẹ darapọ̀ mọ́ wa. Àwọn ọmọ yín náà ni Yorùbá Global Youth. Ẹ ṣé gidi gan.